Ọ̀gá mi, èyí ti jẹ́ ajánikùn ní ìpín
Kìí kúkú ṣe pé mò ń gùngùn lásán, gbogbo bílé ayé ti ń lọ náà ni mo rò lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ńbẹ lọ̀rọ̀ kan lèyàn ó sọ káyìn nílé ayé tí ó sì tún nílé sọ mí mọ́ títí tọ́lọ́jọ́ fi dé. Ọ̀rọ̀ kan làwa ń sọ lẹ́nu lónìí, Ọlọ́run ọba òní jójà sọmọ fún gbogbo wa.
Àmín.
Òde kan lènìyàn lọ káyìn nílé ayé tí ó sì tún nílé lọ òmíì mọ́ títí tọ́lọ́jọ́ fi dé. Òde kan làwa lọ lónìí, Ọlọ́run ọba òní jójà lọ mọ́ fún gbogbo wa.
Àmín kàmúkàmú.
Ẹ má kú ojú ògbódì o, àbí wọn jò ló kú lẹ́nu sàn ń sọ̀fọ̀.
Gbére ọ̀gá mi.
Ọ̀pálámbá ọtí òyìnbó fọ́ o, onígbà ń sọ wọn ò tí ì rí sọ.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò kú tètè mọ̀ pé rìn yóò wo lógún ọdún o, bá dìrọ̀ mọ́ ìwò erin.
Èmi náà bá dì mọ́ wo erin ni.
Mọ̀ pé rìn yóò wò lọ́gbọ̀n ìwọ̀fà, n ò bá sì dì mọ́ ìrù erin.
Ń bá bù so.
Pásítọ̀ Bishop Dáre Olútìmí David lọ náà. Wọ́n lọ nílé ayé iná o.
Erin ńlá wo.
Ó dìgbére.
Àjànàkú ti sùn bí òkè.
Ó dàrínà kó, ó dojú àlá. Ó di bẹ́ẹ̀ ní jọ ni ó di bẹ́ẹ̀ yàn ń jèèyàn.
Ẹ kú afárafẹ́ra kú gbogbo ẹ̀yin ìpínlẹ̀ Ìlọrin.
Ìpàdé dọjọ́ àjíǹde. Kàtún tó ríra wa.
Bẹ́ẹ̀ ni.
Kàtún tó ríra wa o, ká mọ̀ tún tó ríra wa.
Gbére ọ̀gá mi.
Kàtún tó ríra wa o, ká mọ̀ tún tó ríra wa. Ìpàdé dọjọ́ àjíǹde o, ká mọ̀ tún tó ríra wa.
Bẹ́ẹ̀ ni.
Ó dìgbére.
Ó dìgbére.
Ẹlẹ́yinjú àánú ti lọ, ẹ máa ń gbọ́rọ̀ ẹnu mi. Mo ló dìgbére.
Ó dìgbére.
Olówó orí Elizabeth, ó dìgbére.
Aya dáadáa. Ó dìgbére.
Ó dàrínà kó, ó dojú àláfìrí o. Àtàpà kò sí lọ́wọ́ mọ́, ọwọ́ dì lágbà. Ó dìgbére. Bàbá Glory ìsálẹ̀mí kí ó dìgbére.
Bàbá Glory ni.
Grace ló dìgbére.
Grace náà ló di gbére.
Gracious of God ó ló di gbére.
Gracious God náà ló di gbére.
Ó dàrínà kó, ó dojú àlábìrí ó.
Ó dùn ní jọjọ.
Bàbá mi nínú Olúwa, Pásítọ̀ Olúwadáre David Olútìmí, ẹ máa ń gbọ́rọ̀ ẹnu mi.
Bíṣọ̀bù tó mòye
Ẹ má jẹ̀kùn, ẹ má jẹ kò lóyún tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni ẹ má bá wọn jẹ.
Ẹ má jọkùn, ẹ má jẹ kò lò.
Ikú yín dùn wá o.
Ikú yín dùn wá jọjọ.
Alódìgbére.
Ìgbà pàbí sọ̀gìrì ni. Dìgbére àjọsọ báyìí.
Gbogbo ń tẹ́ fi sílẹ̀ nílé ayé kò ní dìbàjẹ́ lágbára Olódùmarè ọba. Mo ló dìgbére.
Àmín. Àmín. Ó dìgbére.
A ò fẹ́ kẹ́ ẹ lọ.
A fẹ́ lọ.
Àwa ò fẹ́ kẹ́ ẹ lọ o. A ò fẹ́ kẹ́ ẹ lọ.
Àti ìfẹ́ kó yá báyìí.
Ikú ló yọwọ́ yín láwo. A ò fẹ́ kẹ́ ẹ lọ. Ó dìgbére. Ẹlẹ́yinjú àánú, aláàánú mẹ̀kúnnù ni. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ó dìgbére.
Ó dìgbére, ó dìgbére.
Àtùpà òrídìí ara rẹ̀ polódìgbére.
Bẹ́ẹ̀ ni, ibi ẹ̀rù Ọlọ́run ti bà mí nù. Àdìtú lọ̀rọ̀
Ẹ̀rù Ọlọ́run bà mí o.
Ó bà mí o.
Ẹ̀rù Olódùmarè yìí ti bà mí ó pọ̀ pọ̀ pọ̀. Ẹ̀rù adániwáyé bà mí, mo ló kà mọ̀mọ̀mọ̀ nígbà tí mo gbọ́ ikú bàbá mi nínú Olúwa.
Ó bà mí tó pọ̀. Bẹ́ẹ̀ ni, ó ṣe mí lè mọ̀ ńgbà mo gbọ́ kú bá mi.
Pásítọ̀ Bíṣọ́ọ̀bù Olútìmí David, ìpàdé di lẹ́sẹ̀ ògbèjì.
Ó di lẹ́sẹ̀ ògbèjì.
Ó di gbére. Èmi àròyé kí yín, mo ló di gbére.
Ó di gbére bá mi. Mo kí yín o.
Ìjọ Rulers Chapel, gbogbo wa panupọ̀, alódìgbére.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn àjọ Rulers Chapel
Àwọn ẹbí, ará, ojúlùmọ̀ iye kan, àwọn pásítọ̀ lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà, wọn ló di gbére.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn Kogi, ìpínlẹ̀ Kogi. Àwọn òjíṣẹ́ Ọlọ́run alàyè náà ló di gbére.
Ká tún tó ríra wa o, ká mọ̀ tún tó ríra wa.
Àwọn tìlú Ìlọrin náà ló di gbére. Ayin.
Kàtún tó ríra wa o, ká mọ̀ tún tó ríra wa.
Ó dùn ní jọjọ.
Ìpàdé dọjọ́ àjíǹde, ká mọ̀ tún tó ríra wa. Ikú yín dùn wá, ó dùn ẹnì kọ̀ọ̀kan gbogbo wa.
Kò sẹ́ni tí ò bá.
Àjọsọ báyìí o.
Àjọsọ.
Bàbá mi Bishop Dáre Olútìmí David, gbogbo ń tẹ́ filẹ̀ nínú ayé, Ọlọ́run ọba ò ní fi ọwọ́ ọ̀bàjẹ́ kankan kan.
Àmín, àmín.
Ọlọ́run á ṣe ikú ní ìsinmi fún yín.
Àmín.
Lágbára Ọlọ́run Olódùmarè, gbogbo ń tẹ́ fi kalẹ̀ nílé ayé kò ní díbàjẹ́.
Àmín, àmín.
Ó digbére o.
Iwájú tẹ́ ẹ dojú kò ní bàjẹ́, kò ní nira fún yín.
Gbogbo ẹbí, ọmọ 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 ìjọ Ọlọ́run alààyè, àwọn pastors lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà ló ń ṣèdárò yín o.
Gbogbo wa là ń ṣèdárò yín.
Ikú mẹ́ni rẹ lọ o. Ó digbére.
Ó digbére. Ó dunni jọjọ.